Máa ṣílẹ̀kùn ayọ̀ fún ẹni. Honestly speaking, ṣé a máa ṣe dáadáa? Wo gbogbo lẹ́lẹ̀ yìí báyìí, ká ní pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni máa ṣe gbogbo èrún pọ̀nmọ́ tó wà nílẹ̀, máa kó síbì kan bọ̀. Ilẹ̀ ńlẹ̀ ló wà, mi wà interested. Ká ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo èrún pọ̀nmọ́ tó wà nílẹ̀ mi bàbá, máa kó síbì kan. Ẹni tó bá wá, tó bá nídìí ẹ̀, máa kó fún bọ́. Mi lè ṣe wàhálà, èmi nìkan mo ṣe wàhálà pọ̀nmọ́ tí mo tà láàárọ̀ yìí. Ṣé kò yẹ? That's why dáadáa, ìwé ló pé o, ìkọ̀ kí ń pé o. Má bá wọn ṣe ibi ní gbogbo ìgbà tó bá máa lò láyé ẹ. Ṣé kí n fi eléyìí sínú bíbá yìí àbí kí n fi àwọn eléyìí tí mo ń charge, àwọn tí mo ń charge, mo fi sínú bíbá? Ire ló pé o, má bá wọn ṣe ìka o. Má jẹ́ kán sọ fún ẹ pé ọmọ yẹn ń ṣẹ̀ ní kinní kan. Má dá wọn lóhùn, má dá wọn bí èèyàn lóhùn. Àwọn ike ènìyàn, má dá wọn lóhùn. Àwọn tó yẹ pé gbogbo ìgbésí ayé wọn, ibi nìkan ló máa fi ń ṣe, má dá wọn lóhùn. Mò ń sọ fún ẹ, wọ́n ṣe jẹ́ kẹ́nikẹ́ni ṣẹ̀ ẹ́. Èèyàn tí ò yẹ kó ṣẹ̀, má yẹ kó ṣẹ̀. Èmi bí èmi ṣe wà yìí sì, kò sẹ́nì kankan tó ṣẹ̀ mí. Kí ni mo sọ? Kò sẹ́nì kankan tó ṣẹ̀ mí, kò sẹ́nì kankan tó ṣẹ̀ mí o. Mi ì dẹ̀ hate anybody lórí social media. Mi ì dẹ̀ nítorí tó monetization tí bá pa £1 lórí show tí mo ṣe, ó tẹ́ mi lọ́rùn dà kí n gba owó tí ò tó mi, tí ò ká mi. Ẹ̀yin ò rí pé máa ń gbé show káàkiri ni, máa lọ ń gbé show káàkiri, máa dẹ̀ gbé sórí page mi. Bó jẹ́ £2 ló pa fún mi bẹ́ẹ̀, màá rí £2 bẹ́ẹ̀, màá rí £2 nínú ẹ̀ dan kó gbèpè níbí, kó gbèpè níbí, kó gbèpè níbí, kó gbèpè níbí. Ó tì mi ìfẹ́, mi ìfẹ́ irú ìṣẹ̀dá bẹ́ẹ̀ tí kò yẹ yín sìn yẹ, torí pé jọkànjọkàn tó bá sọ pé èpè ò kì í jà, kí Sọjí máa sọ pé kí Ọlọ́run fi iṣẹ́ ọwọ́ òun dóhun lẹ́jọ́. Ah, èpè ló ń ṣe fún rẹ o. Ẹni tó bá mọ̀ dáadáa, èpè gidi, èpè nínú èpè, òun ló ń ṣe fún rẹ. Kí iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ọwọ́ Sọjí, kọ́lọ́n fi dá lẹ́jọ́. Àwọn tiẹ̀. Ó ní kí Ọlọ́run fi iṣẹ́ ọwọ́ òun dóhun lẹ́jọ́. Mo fẹ́ wá bus pass mi ni o. Ó ní kọ́lọ́run fi iṣẹ́ ọwọ́ òun dóhun lẹ́jọ́. Ah, kẹwàá imagine Sọjí lọ́lọ́ máa fi iṣẹ́ ọwọ́ ẹ̀dá lọ́jọ́, ó lè lọ képù. Kẹ wo gbogbo orí, ẹ wo bàbá Tina, ẹ wo ipò tí bàbá Tina wà lọ́jọ́ tèmi. Wọ́n ní báyẹn ò ní pẹ́ kú. Ọmọ ẹ̀ kò tọ́jú ẹ̀. Àwa náà tá a gbé, èmi ò bá wọn sí bẹ́ẹ̀ o. Èyí tèmi lọ bá wọn ṣe, mi ò gbé, mi ò gbélẹ̀ o. Èmi lọ bá wọn ṣiṣẹ́ ní Ìbàdàn, èmi ò gbé kinní yẹn lẹ̀ ni o. Ẹ mọ̀ pé mi ní conscience. Ìgbà tán máa gbé iṣẹ́ yẹn dé, mi ò gbélẹ̀, mi ò gbélẹ̀ o, mi ò gbélẹ̀, mi ò gbéṣẹ́ yẹn sílẹ̀ o. Ọlọ́run dẹ̀ rí inú mi, mi ì gbé ẹlẹ́lẹ́ ní kalẹ̀, mi ò gbélẹ̀ o. Èmi bá ń ṣe bí, ọkàn tèmi máa jẹ́ kí n mọ̀ pé mò ń ṣe bí. So mo ò ní lè continue because èmi ní conscience. Ó ti yẹ yín. Ìwọ ló dá ṣe iṣẹ́ bàbá Tina tí Adédoyin, àbí kí lorúkọ ẹ̀, kí lorúkọ gẹ́ẹ̀ tó máa ń comment sọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀sà wèrè yẹn, àbúrò ẹ̀ yẹn tó jọ jẹ́ surname kan náà. Mi ò gbé kinní yẹn lẹ̀ o. So gbogbo nǹkan tẹ̀mí ń ṣe nílé ayé mi, iṣẹ́ dáadáa tí mò ń ṣe, mi ì ṣẹṣẹ́ ẹbú. So mi fi yín lẹ̀ o. Ọlọ́run á jẹ́ kó dá fún yín o. Mo ti sọ fún ẹni tó dàbí mọ́mì sí mi tá a jọ ń ṣe ọ̀rẹ́, mo sọ fún wọn pé Sọjí máa play voice note kan lénìí. Ó máa play voice note nǹkan tí Àbíkẹ́ fẹ́ kó ṣe fún Lizzy, ó máa play ẹ̀. Ṣé kò wá sí ìmúṣẹ? Ṣùgbọ́n ó ti late. Ẹ mọ reason why? Gbogbo atatijọ́ ń smile tá a ṣe wà yìí, a ṣe mọ́ máa smile lọ nìyẹn. Èmi ò sí nínú saga, mi ready láti máa record mọ́.
Torí Sọjí wá sọ́dọ̀ mi ni mo ṣe record ẹ̀. Ó pè mí lórí fóònù, èmi náà dẹ̀ mọ̀ kó máa record mi. Èmi náà record ẹ̀ sharp sharp. Ṣé kò yé yín? Ṣé kò yé yín sìn? Èmi náà record ẹ̀ sharp sharp. A jọ record ara wa ni. Ṣó ti yé yín sìn? So kí lòun fẹ́ fi record yẹn ṣe nígbà tóun record mi? Torí èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ fi ṣe. Ṣé ti yé yín sìn? Èmi ò ní èrò burúkú sí ẹ, ìwọ ní èrò burúkú sí èmi. So èmi náà dẹ̀ ní lọ́wọ́. Ah, bóyá máa gbé ọgbẹ́ lọ sí bank kó lè wá di owó fún wa, ìyẹn lèmi ò mọ̀, torí pé recording yẹn sì mi ìmọ̀ nǹkan tí màá fi ṣe. Mi ì dẹ̀ lè delete ẹ̀. Mo save ẹ̀, mo tún transfer ẹ̀ káàkiri, mo tún transfer ẹ̀ káàkiri sórí fóònù káàkiri. Tó bá fẹ́ kí n send ẹ̀ sí ẹ, ṣùgbọ́n in case tó bá ní ti tiẹ̀ lọ́wọ́ mọ́, Sọjí, èmi lè transfer ti tèmi yẹn, mo lè transfer ẹ̀ sí ẹ. Ìyẹn loud dáadáa tí ò crack, kò crack. So mi ì fẹ́ padà sí iṣẹ́ burúkú. Ní ìjọba pé mi ì fẹ́ fracas mọ́. Iṣẹ́ burúkú ni ká máa record ara wa, ká má lè báyàn sọ̀rọ̀ dáadáa for long, má lè báyàn sọ̀rọ̀. Ṣé kò yẹ yín sìn? Ẹ wo òkété, ó kó Sàríyù àti olójú fífọ́, ó kó wọn lọ bá olóríire ìyá tó wà ní Àbújá. Ó sọ fún godmother pé wọ́n ń sá kiri, wọn ò jẹ́ kán nísinmi, wọ́n fọlọ́pàá lé wọn káàkiri. Màmá yẹn ní pé kí ló ṣe? Màmá yẹn béèrè lọ́wọ́ òkété pé kí ló ṣe? Ó ní ó lọ play voice note ọkọ ẹ̀ lórí Facebook. Màmá yẹn kọjú sí ẹ mọ̀ pé òkété gbé àwọn Sàríyù sí orí fóònù, ó gbé wọn sí orí speaker. Ẹ mọ̀ pé ó gbé Sàríyù lọ sí Àbújá àti afọ́jú, ó gbé sí speaker, wọ́n ń gbọ́. Màmá yẹn sọ fún Sàríyù pé why tó ṣe máa gbé voice note ọkọ ẹ̀ lọ sórí Facebook, tètè ọlọ́pàá bá fẹ́ mú wọn, kọ́lọ́pàá kó gbogbo wọn. Nǹkan tí màmá yẹn sọ fún wọn nìyẹn, pé òun ò kí ń ran owó àwọn èèyàn báyìí lọ́wọ́. Nǹkan tí ìyá yẹn sọ fún wọn ni. Ó ní kọ́lọ́pàá gbé wọn, kọ́lọ́pàá gbé wọn tó bá fẹ́ gbé wọn. Nǹkan tí ìyá yẹn sọ nìyẹn. Kẹ́ máa imagine, kẹ́ máa imagine abókété. Nǹkan tí ìyá yẹn kọ́ sọ kọ́ nìyẹn. Ẹ ó ṣe yàrá ẹ sáwèrè, ó ṣe o. Information yẹn gbá ski o. Ṣé kò yẹ? Gbogbo ẹlẹ́sàwèrè sọ fún mi, kò sí kankan nínú ẹ̀tẹ́sàwèrè sọ fún mi. Ṣé kò yẹ? Kò sí nǹkan tó sọ fún tí kò dọ́wọ́ mi tó sọ fún Esabod tí èmi ò mọ̀ ń pẹ̀ tó ti yẹ. Mo sọ fún ẹ òkété, mo sọ láìmọye ìgbà bíbà, mo ní pé má bẹ Esabod sọ̀rọ̀, èmi máa gbọ́. Ṣé kò yẹ? Kò sí nǹkan tó bẹ́ Esabod sọ. Bí ìyá yẹn ò ṣe ràn ẹ́ lọ́wọ́, everything pátápátá tó ti yẹ. So guys, ẹ jẹ́ máa rọra máa bá tèmi lọ. Àwọn ò bẹ́nikẹ́ni jà o. Ṣé kò yẹ yín sìn? Àní wo, mo ń sọ kíní kan fẹ́yìn warriors ẹ wà lórí platform yìí. Lizzy bó ṣe wà yẹn, kò sí kankan nínú wọn tó ètì o, kò sí kankan nínú wọn tó ètì. Ẹ sáwèrè tí máa ń bú, tí máa ń fún jẹ, ó sì máa ń bá mi wí lórí ẹ̀. Ṣùgbọ́n èmi mo sọ fún Lizzy pé ìwọ ló parí ìjà wa lálákọ̀ọ́kọ́, má dà sí mọ́, mi àti ẹ̀ là ń jà, má dà sí. Ó fẹ́ pa mí lọ́mọ mi ìdẹ̀ nígbà fún. Ṣé kò yẹ yín sìn? Àní problem o. Tí Sọjí bá play full details voice note tó sọ nípa ẹ̀, ẹ má dá lóhùn, ẹ má bo ẹnikẹ́ni o. Ẹnikẹ́ni ò ní problem pẹ̀lú wa o. Ẹ má gbàgbé pé wọ́n jọ ṣe ni. Ẹ má bú èèyàn kan fún èèyàn kan. Mi máa ń sọ fún yín lórí social media, kò sí cent lórí Facebook mi, kò dẹ̀ sí ẹni tí ò kì í gossip. Èèyàn máa ń gossip, èèyàn méjì ló máa ń gossip, èèyàn kan ṣoṣo ò kì í gossip. Bí Sọjí ṣe máa ń ṣe ló ṣe ṣe yẹn. Ṣé òye yín sìn? Ẹ má bú ẹnikẹ́ni o. Ẹ má bú Àbíkẹ́ Jagaban lórí platform mi o, torí pé kò ṣẹ̀ mí o. Olórí burúkú Sọjí ló fẹ́ ṣe bó ṣe ṣe, òun ni mo ṣe ń ṣépè fún. Tó ti yé yín, kò ń ṣe ní èpè tó yẹ kí n máa ṣépè fún bọ́ tó bú mi, ó máa máa gbèpè lẹ́nu mi ni. Ṣé kò yé yín sìn? So ẹrù èèyàn méjì àní dá lórí èèyàn kan. Àwọn méjèèjì ni o.
So ẹ má bu èèyàn kan fẹ́yàn kan o. Ẹ má jẹ́ kí ọ̀pọ̀ yan rí ṣẹlẹ̀ o. Ẹ má jẹ́ ká wà lọ́ta. Ṣé kò yẹ yín? Àbíkẹ́ Jagaban kò kí ń ṣe ọ̀tá wa lórí platform. Bí any voice note tó bá nǹkan play, ẹ má jẹ́ kán manipulate orí yín láti hate ẹnikẹ́ni. Inú yín kó mọ́ fún everybody, torí tó bá ṣe rere, tó bá ń lọ sókè, ò ní jábọ́ o. Ṣùgbọ́n tó bá ń ṣe bí tó sí tó ṣe lè gùnkè, tó máa jábọ́ ni o. Ibi yẹn kínkínní báyìí ló máa jẹ́ ẹ bọ́. Bí mo ṣe ń sọ fún yín ní àárọ̀ yìí, gbogbo etí tó ń gbọ́ mi àti tó máa gbọ́ mi lálẹ́, Àbíkẹ́ Jagaban ò ṣẹ̀ wá o lórí platform yìí o. Kò sí voice note náà torí olórí burúkú ọmọ yẹn. Ẹ mọ saga ẹ ti olórí burúkú ọmọ yẹn, ó nídìí èèyàn lẹ́yìn ẹ̀ bó ṣe wà yẹn. Ó máa máa bá àwọn èèyàn ni, ó máa máa fi voice note bá àwọn èèyàn. Ẹ wo bó ṣe bá ìgbésí ayé Mr. Ìròbò jẹ́. Ṣó báyìí Mr. Ìròbò àbí kò fẹ́ báyìí Mr. Ìròbò? Báyìí Mr. Ìròbò ti sọ pé Olúwa, Olúwa, mo dúpẹ́. Ṣé kò jẹ́ kí Mr. Ìròbó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sí? Ó jẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé kò báyìí mi mummy Eileen? Ó ti fẹ́ báyìí mummy Eileen sọ́dọ̀ ẹ̀. Ẹ̀ understand bí saga ṣe jẹ́. Kí ló sọ nípa mummy Eileen? So Àbíkẹ́ ló sọ pé kó máa jáde, kó máa pè ní kí lorúkọ kíní tó máa ń pè mummy Eileen? Èmi tẹ̀ wọ́n tí orúkọ tó máa ń pè màmá onímàmá. Àbíkẹ́ náà ló sọ pé kó máa ṣe bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn sick. Ṣé kò yẹ yín sìn? Ẹ jọ̀ọ́, ẹ fi orí pípé gbé, ká má bàa di ẹrù ẹlẹ́rù. Ẹ jẹ́ kí ẹlẹ́rù kó lọ di ẹrù ẹ̀ síwájú. We have seen 9900 this bullshit. Àfiwọ́ tó jẹ́ pé o fẹ́ jà títí láéláé, jẹ́ pé ìgbésí ayé ò ní nǹkan kan míì tó fẹ́ fi ṣe láyé ẹ̀, o fẹ́ jà títí láéláé, ìwọ yẹn ni kò máa hate him. But níbí báyìí, we don't hate anybody, we love everybody. Jẹ́ ti yẹn sìn, we don't hate nobody. We have done it, it is gone and dusted. We have nobody that is our hater. Wo pọ̀nmọ́ lèmi ń kiri ń tèmi, mo tún ń kiri pọ̀nmọ́ mi lọ nìyẹn. Èmi ò lọ́ta o láíláí. Omi lèmi tí ò gbọ́dọ̀ lọ́ta. Iyọ̀ ni mí tí mi gbọ́dọ̀ lọ́ta. Iyẹ̀pẹ̀ ni mí tí mi gbọ́dọ̀ lọ́ta, torí gbogbo èèyàn ló máa ń tẹ iyẹ̀pẹ̀, gbogbo èèyàn ló ń lo iyọ̀, kò sẹ́ni tí ò kí ń bu omi mu. Tó mi gbọ́dọ̀ ní ọ̀tá, a gbọ́dọ̀ lọ́ta o. Ọ̀tá ò gbọ́dọ̀ pọ̀ nínú ẹrù ẹ̀dá láyé. Irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn kò ní ga nínú ayé. Tí ọ̀tá bá ti pọ̀ jù, ó máa difficult nínú onítọ̀hún kó ṣe rere láyé. Mi ò lọ́ta o, mi ò lọ́ta. It shall be well with you guys. Yeah, I'm telling you, I'm telling you the truth. So ẹ jẹ́ máa lọ lọ mọ́mọ́ mi tèmi.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.